Today, we are here with our only some of our major leaders. Senator Abaribe is here with us. We are here to remind you that Saturday is election in AMAC. Is election in AMAC. And we want to start a new Nigeria. We want to start a Nigeria where our children will be in school. We want to start a Nigeria where there will be primary health care for our mothers, our children. We must have a health care that takes care of them. We want to start a new Nigeria where, look at that, look at the road coming here.
The first time we see somebody of his caliber
Bring back our girls.
Here in such kind of community.
Almost how many years now?
To be sincere, at that very early hour of the day, he was already there.
We are still holding this.
My expectation was like he will be here around 11 to, and no, from 12 1 to 2. But to my greatest surprise, even before taking my breakfast there, I saw somebody already passing, and I saw it was him. The same person I was seeing in television and newspaper.
Yes, even bring back our girl, Madam Aisha Yusuf.
I was so shocked. I was like, what time did he take his shower, taking breakfast for him to be here? And the next thing I saw was that poster. That was the first time seeing such kind of poster that somebody sponsored, not even printed with our own words.
Alamar ADC hannu biyu ana shan hannu abu mu samu abu ADC.
In the house.
Go school, our vote must count. You go vote the person wey be say they go do the work. If you go school.
Come on, come on, come on. Come on, let's go. Where's our motor?
I don't want to sit here and reveal all my strategy. I am the first speaker.
Among the three of us running. So they will spy on me. So you will have a limited answer here today. Another day you can bring me back. But that's part of what I do.
That's the part of what I say. Mike Igini is a former resident electoral commissioner of INEC. I mean, somebody who had conducted researches, elections, and the rest of that. He spent over 10 years working for INEC. Do you know what he has to say about this new electoral act? He said once that proviso is left in that electoral act, which they have left it in anyway, Mike Igini said people should forget about elections. And he personally regrets his life working for Nigeria. Nigeria would have no hope again. Maybe I am kind of like stretching it, right? Watch this.
Of network is completely.
So, Mr. Igini, just quickly, sir, and I like this answer to be very brief. What is the implication of the amendment as is in the House of Reps version compared to the Senate version? If we go ahead with that, what is the implication to the 2027 election, considering the Supreme Court judgment? Just briefly.
Well, if this proviso is retained, then there's going to be chaos in 2027 because there will be no network. Now, it is my plea to members of the National Assembly to be mindful of history, because they are the greatest casualty as we have presented. Because who becomes a candidate in election is now determined by governors who will go to the House of Assembly, the House of Rep, Senate. They are determined by governor, even though there are no such laws. Now, if you don't do that and you don't get a ticket, there's no multiple tickets for each seat of any house. If you don't have that grace of being given a ticket, you could go to another political party. And if you have a system that you put in place already, you can now, that will be a fallback position. And that is why you could see the rate of turnover with all the implication in terms of the money that has been spent for induction, training, and capacity building, all lost because of the fact that
How are you, Igini? I'm actually waiting for that part where he said if they passed it, he will just say good night to Nigeria. That is the part I want you to listen to before we also say good night on Maiyegun's Diary Politico tonight. To him, he was still speaking grammar there. Unfortunately, I mean, unfortunately, Akpabio and his gang, they've had their way. They've had their way, and they've passed an amendment that includes the proviso. The proviso that gives control of your election in that sense, or how the election is conducted, fully to INEC, not as it was expected or as the people wanted it. Sorry, my upload this seems to be like taking forever, so bear with me. It is the last one, and a very quick reminder as well to you, brethren, please, if you haven't really liked the broadcast yet, maybe this is going to be your final reminder. Please do so while I put this up. So give me a sec.
We are a poor nation. They ban coal, we follow. They say firewood, not for. They say we need to plant more trees. And they are not giving us money. We need to open our eyes, shine it, and tell the West, if you don't guarantee our finances and work with us, To stop this, we are not going to comply with your climate change. They do it.
Trust them. They'll do it. But to Mike Igini, eh? Listen.
And that's basically, for the past 2 years, I have told folks that have decided to say good night to Nigeria, because after 30 years, the struggle for a better Nigeria, particularly having to be in the commission for 10 years, I consider all those 10 years with what is going on as a waste of my precious life. But I decided, based on so many calls across the country, and particularly the fact that when I recall Pythagoras, when he was fed up, as I've been for a while now, with his people of his own time, Pythagoras went into isolation. But subsequently, at some point, realized that the best way to study human beings is to come back and live with them. It's on that basis that the current debate that's ongoing, that your humble self and so many media stations have been calling to hear my opinion, that I decided to offer that today. That's point number one.
So, but if he is to be asked genuinely what he feels, he would rather just say, "Good night, Nigeria." On the left are the women being empowered by a northern state governor with charcoal and then charcoal iron. I be what they call them, coal iron, as an empowerment. On the right is another state government empowering children with cobbler's kits, where they can become cobblers and all that. So if you are not saying goodnight to Nigeria yet, you're going to get there. I'm going to say goodnight to you from this end, okay? Enjoy the rest of your evening and a very much wonderful night to the rest of us close to bed. Good night.
Máyégún làwa mọ̀ ó, làmọ̀ tó jódodo.
Mayegun Diary, na him be number one.
Máyégún làwa mọ̀ ó, làmọ̀ tó jódodo.
Mayegun Diary, na him be number one.
Máyégún ti dé o, ọ̀rẹ́ ará ìlú.
Mayegun Diary, na him be number one.
Lórí Facebook, lórí YouTube.
Mayegun Diary, na him be number one.
Gbogbo bó ṣe ń lọ ni Máyégún já wa sí.
Mayegun Diary, na him be number one.
Àṣírí ọ̀jẹ̀lú kì í bò níbẹ̀ o.
Mayegun Diary, na him be number one.
Bó bá ṣe eré, àní Máyégún máa wí.
Mayegun Diary, na him be number one.
Ó sì tún ṣe eré, wàá gbọ́ níbẹ̀ o.
Mayegun Diary, na him be number one.
Máyégún Diary, Diary Politico.
Mayegun Diary, na him be number one.
Godfatherism kò sí lọ́rọ̀ Máyégún.
Mayegun Diary, na him be number one.
Ẹ farabalẹ̀ sẹ́ o, kẹgbọ́rọ̀ lẹ́nu o.
Mayegun Diary, na him be number one.
Àní Máyégún làwa mọ̀ o, làwa mọ̀ tó jódodo.
Mayegun Diary, na him be number one.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Máyégún ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Lórí Facebook.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Lórí YouTube.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Bọ́ bàbá gbé wúrẹ́.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Bí Ìgbádìyẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì.
Máyégún ti dé.
Bí pẹ̀sìdó bá rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì.
Máyégún ti dé.
Bí gómìnà kówó jẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì.
Máyégún ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì.
Máyégún ti dé.
Aṣòfin tí ń rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì.
Máyégún ti dé.
Òpùrọ́ olóṣèlú.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì.
Máyégún ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì.
Máyégún ti dé.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Ṣùgbọ́n ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò ní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Wọ́n fowó bẹ́ẹ̀ o, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Oníkanṣá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé wọn débẹ̀ o. Àyè.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Ha! Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o, ọmọ bá dèrò kàṣà ìtú wọn síta.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Tẹnitẹni ọmọ Máyégún ọ̀rẹ́ ara ìlú mọ̀mọ́ ni mo fọlọ́run sọ ẹ̀ bá kìlẹ́bù. Lóòótọ́ olódodo ìlú ọ̀tá ìlú mọ̀mọ́ ni ìwọ ṣá máa ń ṣọ́ra kò sì mọ́ bẹ̀rù. Bọ́tà ń lérí bóníṣègùn lé káwọn mọ̀mọ́ fi ṣera wọn ni ó ti dẹrùn tí wọn ò gbọ́dọ̀ sè mọ́bẹ̀. Èèpo ọ̀bọ̀lọmọ bá dérò tàjẹ́ ò gbọ́dọ̀ jẹ́, ó ti dọba lórí abínú ẹni kò sì mọ́ fòyà. Àìsíwọ́lu ní ẹnìkan ìgbódì ẹyin lábàrá o, gbogbo ẹni tó bá dán wò á kàbù. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì o. Ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò òní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé,